Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Ah, ó ga o. Mo kàn ń wo TikTok lánàá ni, mo wá rí bọ̀bọ́ kan tó ń show interview, tó ń interview ẹ̀ rather. Ó wá ń sọ fún wọn pé ìyàwó tóun fẹ́, high school kan náà làwọn jọ lọ. Ìgbà tó kù díẹ̀ tó máa wá fẹ́, òun wá sọ fún, ẹgbẹ́ ni wọ́n o, òun wá sọ fún pé kò lè máa lo ó fóun, ó láti máa lo ẹ fóun, kò lè pe òun lórúkọ mọ́. I feel so irritated ìgbà tí mò ń wò, because mi mọ̀ òwe tó kà, bóyá high school nìkan ló kà, which is not, high school is still something. You should be more educated, kó o dẹ̀ ka làákàyè. Ìyẹn náà wá kúnlẹ̀ síwájú ẹ pé ẹ má bínú. So sad. What is wrong pé kíyàwó ẹ pè lórúkọ? What is wrong? What is wrong pé kíyàwó ẹ lò ó fún ẹ? Ó dẹ̀ tún wá sọ, ó ní bí ìyàwó òun ṣe ń respect òun yẹn, àwọn family members ẹ̀ náà wọ́n wá decide pé àwọn náà máa ṣe bẹ́ẹ̀. Tí ìyàwó ẹ bá pè ẹ́ lórúkọ, ṣé o ò believe pé you be more freer with kẹ́ free mọ́ ara yín ju pé kó máa ní bàbá lágbájá? Ẹlòmíì tó wá máa sọ̀rọ̀ ọkọ ẹ̀ á ní daddy wa. I don't know why tó yẹ pé everything tó bá ti wà bad la máa ń relate mọ́ culture. What is wrong for your wife to call you by your name? Tó bá pé ìṣepójú ẹ dúdú. Amẹ́ríkà la wà ń bí nsìn. Tá a bá lọ sọ́dọ̀ àwọn patients wa, we call them by their names. That's your name. It's just your name. Kì í ṣe pé wọ́n sọ pé Ṣadé o, orí ẹ bàjẹ́, Wálé o, orí ẹ fọ́. That's your name. Culture ń gbà mí, a mọ̀ pé tó bá jùyàn lọ, ẹ lè pè lórúkọ, but not ọkọ mi. Why can't I call my husband by his name when he's calling me too by my name? Ẹlòmíì àtẹ̀tù sọ pé ìyàwó òun fẹ́ kó kúnlẹ̀ láti gbé oúnjẹ fún wọn. Ìyàwó is not your slave, is your partner. Respect is reciprocal. Wà délé mi, mummy daddy ló ń pera àwọn nǹkan tó fẹ́ nìyẹn. Níjọ́ tí n bá pe ọkọ mi ní daddy, ó máa béèrè ní pé Yomi, èló ló need? It's not even comfortable láti sọ pé kí n máa pè òun ní daddy àbí bàbá lágbájá ńgbà tá kì í ṣe illiterate. I don't know why ọkùnrin mo fẹ́ age group ẹ̀ ń sìn wá ní kò lè pẹ́ lórúkọ mọ́. Who are you? What are you? Where are you coming from? Calling you by your name doesn't mean pé mi ní respect ẹ or mi respect ẹ. I can call you baba lágbájá kí n má respect ẹ. It's two different things. Ẹlòmíì pé ọkọ ẹ̀ ló bàbá lágbájá, bọ́wọ́ ọkọ ẹ̀ tó sọ̀rọ̀, ó máa gbé fọ̀tí fún ni, ó máa bú, ó máa bú ìyẹ́, ó máa bú bàbá ẹ̀. I don't even believe pé mo máa wo TikTok lánàá. I felt so irritated. Mi tẹ̀lé wo interview yẹn tán pé ìyàwó ẹ̀ ò lè pè é lórúkọ. Àti ẹ̀ gbọ́ àwọn obìnrin tó yẹ pé you are in your 30s, ó lọ fẹ́ àgbàlagbà bóyá 60s, but America, you call them by their name. Àwọn lọ́wọ́ aṣálẹ̀ ẹ. Even ìgbà míì tó bá tiẹ̀ sọ pé ó fẹ́ pè wọ́n ní nǹkan kan, wọ́n ní, "No, just call me by my name." Ìgbà míì tí máa lọ ráwọn patient mi tí mo mọ̀ pé Naija ni wọ́n, I will call them Mr. Lágbájá, but it's not compulsory. Kì í ṣe dandan pé mo ní láti pè wọ́n Mr. Lágbájá, but I just do it because of the culture, but not my husband telling me pé Yomi ò lè pè mí lórúkọ. I know my husband will never do that. Ayé ìgbà kan, àwọn ìyá wa, orúkọ ọmọ wọn ló máa fi ń pe ọkọ wọn, but a lot of times àwọn ọkọ wọn yẹn, wọ́n jù wọn lọ gan, but not ẹni tó yẹ pé ẹgbẹ́ ni wá.
2 years, 3 years, even 10 years. I've been to many homes. Ọkọ wọn 10 years, orúkọ ló ń pọkọ wọn. Àná ọkọ wọn ò sọ fún wọn pé kọ́ pa àwọn brother rí. Mo kàn wá wo bọ̀bọ́ yẹn, mo wá wò pé, ah ah, ní 2025 kò máa sọ pé ìyàwó ò lè pè é lórúkọ. Ah, èmi ò mọ bí tó ti lọ mú ìyàwó yẹn o, bóyá oko ìgbìrà kan ló ti lọ mú. Sorry o. Ah, so sad. No, it's not done. Ẹlòmíì pàápàá ní marriage tá à ń lọ sàmọ́ wa, táwọn tó bá fẹ́ fìdí ara wọn, àwọn obìnrin á fẹ́ kúnlẹ̀ fọkọ wọn, àwọn ọkọ wa ní, "No, don't do that." Ẹlòmíì máa sọ pé kíyàwó òun kúnlẹ̀ ni kó tó gbóúnjẹ fóun, kó kúnlẹ̀ kó tó ṣe nǹkan kan fóun. No. So tẹ bá tún jẹ iṣu náà, bùrọ̀dá ló máa pè ẹ́, kò lè pè ẹ́ lórúkọ because kò tiẹ̀ yé mi. I know some people will say it's right, but ojú ti là ju gbogbo yẹn lójú lílẹ̀ òde sọ pé kíyàn disrespect yàn. That's your name, your me, that's my name. Orúkọ lọkọ mi ń pè mí, orúkọ ni mò ń pè, but yẹn ò mí pé mo fẹ́ disrespect ẹ̀. Ó respect mi, mi náà respect ẹ̀. But looking at that guy, he shouldn't be more than 40 something years old because ẹ̀gbọ́n ẹ̀ gangan ò tí 50, and you saying that your wife cannot call you by your name ní century tá a wà yìí. So sad, very sad. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Ìyàwó ẹ̀ náà ní má bínú, ẹ má bínú, kò tiẹ̀ ní má bínú, ẹ má bínú o. Báyìí pé wọ́n ṣe agbárí ẹ̀ tó sọ pé ò ní rí ọkọ fẹ́ mọ́ láyé ẹ̀, àbí wọ́n fi orí ẹ̀ rọ orí. No, it's so sad. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, but mo kàn ní kí n fi sọ̀rọ̀ because I was so irritated, angry yesterday that in this world, 2025, you have audacity to open your mouth and say, ìgbà tí ẹ kọ́ ń fẹ́ra yín, ó ń pè é lórúkọ, but ó kù díẹ̀ kẹ́ fẹ́ra yín, ó wá pè pé kò lè pè é lórúkọ mọ́, kò lè lówó fún ẹ mọ́. It's just words, it's just words. Kò sí English respect. Bí ẹ pé ń sìn kò fẹ́ béèrè lọ́wọ́ àgbàlagbà, kí lorúkọ yín fún ẹgbẹ́ ẹ, kí ni orúkọ yín, kí lorúkọ ẹ, kí lorúkọ yín? Kò sí nínú English language. "What is your name?" ló máa béèrè. O ò ní sọ pé "What is their name?" Èèyàn kan ló fẹ́ béèrè orúkọ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo abọ́. It's very wrong. Your wife is not your slave, is your partner. You need to respect your wife and she too will respect you. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.